Hello everybody, welcome to our channel. Lórí channel yìí, a máa sọ̀rọ̀ nípa sinimá yìí, Yọ̀mádé Part 2. Fún àwa tá ti wo Yọ̀mádé Part 1, gbogbo wa náà la rí pé fíìmù yìí wà interesting gan. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò tí gbọ́ nípa sinimá yìí, Yọ̀mádé. Àmọ́ fẹ́yìn tẹ́ ti láǹfààní àti wo apá kìíní sinimá yìí, tẹ́ dẹ̀ ń dúró de apá kejì, ẹ lè fi sí comment section pé ẹ̀ ń dúró de apá kejì sinimá yìí so that a lè notify yín, ẹ ní láǹfààní àti rí wò. So ẹ máa bá mi ká lọ báyìí. Nínú sinimá yìí, gbogbo wa la mọ̀ pé Yọ̀mádé ọmọ ẹgbẹ́ òkùnkùn ni. Ó wà nínú ẹgbẹ́ òkùnkùn ní ilé ìwé tó ń lọ. Àmọ́ àwọn òbí ẹ̀, wọn ò mọ irú ọmọ tó jẹ́, wọn ò mọ̀ pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni. Débi pé ọ̀rẹ́ bàbá ẹ̀ àti ìyá ẹ̀, wọ́n gang up against bàbá ẹ̀ láti gba ẹ̀mí bàbá ẹ̀. Àmọ́ nínú sinimá yìí, gbogbo wa la rí pé Yọ̀mádé ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdájọ́ fún oníkálukú wọn látọwọ́ ara ẹ̀, tó jẹ́ pé kò dúró de òfin láti dájọ́, fún ara ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní dájọ́ fún wọn. Àmọ́ gbogbo nǹkan tí Yọ̀mádé ń ṣe yìí, lóòótọ́ kò sí ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Àmọ́ ṣé Yọ̀mádé lè lọ láì jìyà bóun ṣe dá sẹ̀ríà fáwọn tó pa bàbá ẹ̀, ó kù ìyá ẹ̀ tó máa dá sẹ̀ríà fún. So kí ló máa ṣe fún ìyá ẹ̀ nínú apá kejì láti máa rí? Àti pé kí ló máa padà end up ọ̀rẹ́ bàbá ẹ̀ tó gé ọwọ́ ẹ̀ méjèèjì? Torí ó ṣeé ṣe kó jẹ́ pé ó máa padà pa ọmọ bàbá yẹn náà lójú bàbá yẹn kó tó di pé ó gba ẹ̀mí lẹ́nu bàbá fúnra rẹ̀. Torí nínú sinimá yìí, ó fẹ́ fi ìyà ńlá tí bàbá yẹn ò expect ló fẹ́ fi jẹ́. Torí pé tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni, ó ti gọ́wọ́ ẹ̀. Kí ló tún kù? Kò yẹ kó sọ pé ó fẹ́ wà nítòsí ẹ̀ mọ́. Mo dẹ̀ fẹ́ sọ fún yín pé kẹ́ má gbàgbé láti subscribe sí YouTube channel wa yìí. Kẹ́ dẹ̀ try láti click ibi bell notification yẹn so that tá bá ti release any cinema, ẹ lè láǹfààní àti máa rí. Torí orí sinimá náà la ní channel wa yìí ló base lé lórí. So kò ní jù báyìí lọ.